Ọlọ́run sọ fún Ànábì pé huwa a'lamu biman dalla an sabili. Èmi Ọlọ́run ọba ni mo mẹni tí ń parọ́ nínú ọba wa Gandhi àti ìmáàmù Tọ́líà Ògbómọ̀ṣọ́. Wa huwa a'lamu bil muttadina. Èmi Ọlọ́run ọba yìí náà mo sì mẹni tí ń sòótọ́ nínú ọba wa Gandhi àti ìmáàmù Tọ́líà Ògbómọ̀ṣọ́. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Akí gbogbo èèyàn ọmọ yàrá pátápátá. Ọ̀rọ̀ mẹ́ta ni agbéwá lónìí nípa ọ̀rọ̀ Markaz tí àwọn followers tí wọ́n ń sọ pé Markaz ẹ̀ ń sọ̀ta ìmáàmù Ògbómọ̀ṣọ́ kìnínní kan tó pọ̀ ń bẹ lọ́ndà comment mi dára, kódà ẹlòmíì tó ń ṣépè palábòsí pọ̀ nínú Markaz bọ̀. Ẹ jẹ́ ká sáré yán ibẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, á wàá sọ̀rọ̀ nípa bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Tọ́líà. Lẹ́yìn ìgbà á sọ nípa bàbá wa ọba Ghandi papọ̀ mọ́ wàásà kú tí ó jọ nínú mẹ́ta rí. Bọ́tà bá fẹ́ gbogbo ẹ̀yin followers, ẹgbọ́n tọ́lọ̀ sọ fún Ànábì sallallahu alaihi wasallam. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wala takfu ma laysa laka bihi ilmu. Ọlọ́run ní ẹ má máa tiẹ̀ máa dá sí, ẹ má máa tọpinpin tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀ nínú mọ̀, ẹ má dá sí, ẹ sá sẹ́yìn o. Ìdí tèmi Ọlọ́run fi wá ní kẹ́ ẹ sá sẹ́yìn, ẹgbọ́n tọ́lọ́run fẹ́ wí o. Ọlọ́run ní inna sam'a, ẹ rí gbogbo tá a fi ń gbọ́rọ̀ yẹn o, wal basara, àti gbogbo tá a fi ń rí nǹkan yẹn o, wal fuada, àti gbogbo ọkàn tá a fi ń ronú ká tó máa kọ nǹkan jáde. La ilaha illallah. Ọlọ́wà ní kullu ulaika kana anhu mas'ula. Gbogbo ń tà ń kọ, tá ń wí, tá ń gbogbo ẹ̀, Ọlọ́run lọ́run bí wá lè rí gbogbo ẹ̀. Kí là ń dá sí sí? Tá a bá fẹ́ dá sí, báwo la ṣe lè gbà á ńgbà tó lọ́n ti tú wálẹ̀ báyìí pé ká má dán o? Ẹ tún máa gbọ́ Ọlọ́run tó fẹ́ sọ̀rọ̀ fún Ànábì. Ọlọ́run sọ fún Ànábì ní Suratul Qalam àyà 6. Ọlọ́run ní inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi. Ní tán fà yìí o, èmi Ọlọ́run ọba ní mú mẹ́ni tí ń bẹ lójú ọ̀nà arọ́, tí ò sí lójú ọ̀nà òótọ́, dọ́là ń bẹ ẹ̀ ọ́ tún nírọ́. Ẹni tí ń sábò sí, èmi Ọlọ́run mo mọ̀ nú àwọn méjèèjì. Wa huwa a'lamu bil muttadina. Èmi Ọlọ́run ọba mo sì mọ̀ ẹni tó ń bẹ lójú ọ̀nà ọ̀tọ̀ nínú ìmáàmù àti kábíyèsí àtàwọn fámìlì wọn, èmi nìkan mo mọ̀. Ọlọ́run sọ fẹ́ fún Ànábì. Tàwa làwa tó ń dìde torí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ẹ má jẹ́ ká sórí ibú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Opinion, comment, kó tó lè comment, ronú jinlẹ̀. Ìmọ̀ràn ni kó o mú wá, kìí ṣe pé kó o fi béèbú ẹlòmíín pé ọba Ghandi ní Pharaoh. Ẹ lọ wọ́ndà comment mi. So bọ́ntí èyí jẹ́ kí ọ̀rọ̀ yẹn dùn mí, àtàwa tá à ń wí àtẹ̀yìn tẹ̀ ń wí. Àfọ̀jọ̀gbọ́n ní dẹ̀lílù ákìlì mari kọlù. Ó ní bẹ́ẹ̀ bá ti rí kéèyàn ti sọ̀rọ̀ àbó comment, ẹ ti mọ bí làákàyè rẹ̀ ṣe mọ́nu. Kódà bàbá àgbàlagbà kan wà náà tó náà comment báyẹn tó dùn mí gbà àgbàlagbà ó ní láàfin mọ bí làákàyè nìyẹn ṣe bó ṣe mọ nìyẹn. So ẹ dákun torí Ọlọ́run, gbogbo wa la àjọ rí jìndòjìndò ọ̀rọ̀ yìí, gbogbo àwọn comment, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Èmi ò bẹ́ lọ́n follower, wallahi, èmi bẹ́ lọ́n follower. Bó bá ṣe pé èèyàn kan méjì náà ni ó gbọ́rọ̀ mi, tọ́lọ́run ó sì foríjì mi láyé tẹ̀lé kíá kọ́ lọ́n sí rọrùn. Gbogbo ẹni tí ń wá follower ẹ, bí o bá dé, bó o bá rí follower náà tán kọ́ kó kúkọ́ ọmọ ẹ̀jẹ̀ rẹ̀, bọ́lọ̀ bá wá mẹ́mí ẹ̀ kú ńkọ́, ta ni ó máa lu follower ẹ̀ lọ? Ta ni ó máa lu tó torí ẹ̀ sí lọ? Illahi wa rasulihi. Ọlọ́run sì rí inú mi. So gbẹ̀yìn followers ẹ̀, àwọn Sufi, ẹlòmíràn ní Sufi level, Yorùbá level, Jálàbí level. Ah ah. Kí n kàn gé kúkúrú, Alfa wa Abdul Hakim Kutubi, wọ́n sọ̀rọ̀ kúnlẹ̀, Sheikh Kamal ní òdá, Sheikh Adam ní òdá, tí wọ́n ń pariwo ọ̀rọ̀ tí wọ́n fi dìde náà nù tí wọ́n ayé fi gbọ́ wọn. Afa Muti'ullah ẹ̀sìn ní Ọ̀yọ́ kò gbọ́n tí ń kàn yé nìṣẹ́, àní kó jáde debate. Àwọn amú date, wọ́n tẹ bánà. Kí ló dé tá Hakim Kutubi, afa wa Abdulhakeem Kutubi, wọ́n làwọn ò ṣe debate mọ́, wọ́n jápa yányán nígbà tán rí i pé gbogbo tó ń jẹ́ ṣẹ̀ríà làwọn ilé lọ lè rí ìdí ní Cairo. Èyí ò ń dúró bá wọn. Kí ló dé tán jáde? Ẹ pè wọ́n báyìí nísìnyí. Alfa wa al-Imam al-Doctor Muti'ullah ẹ̀sìn ní òbí wa, wọ́n sì ready to now. Ẹ̀kejì, Doctor wa Sharafadin Gbadebo, wọ́n kọ ìtírà kan nípa pẹ́kúnlẹ̀ òdà. Tíra yẹn wá dé ọwọ́ al-Imam al-Doctor Muti'ullah ẹ̀sìn ní òbí wa. Nígbà tí tíra yẹn dọ́wọ́ wọn, wọ́n wá gba tíra pé abátọ̀dọ̀ àdílà làfà ìṣe yìí. Wọ́n wá tún tíra yẹn, wọ́n wá ṣe rùdúrù fún wọn, wọ́n wá lọ fún dókítọ̀. Ẹgbọ́n tí dókítà padà sọnù comment, ẹnìkan ó lọ waste ink ara ẹ̀ níta fẹ́ sọ láti sọ yẹn. Ọ̀rọ̀ mímọ̀ rí báyẹn. Ẹ̀yin náà tún kọ tíra padà ni. Ṣé wọ́n fèsì mọ́ láti ìgbà wọ́n fèsì? Àwọn àfa wa sì tún retí èsì wọn rí. Ṣé rí àwọn followers báwa bí ẹ̀yin ṣe ń jẹ́ follower, bí ṣe ń jẹ́ follower fẹ́ mi, lèmi náà ń jẹ́ follower fẹ́ lómi. Àwa là ń da nǹkan rú, Ọlọ́run ó sì bí gbogbo wa.
Tí ò ní yẹ nìkan kalẹ̀. Ẹ gbọ́, Ọlọ́run ó bí mi, yóò bí ẹ̀yin náà. À ń ṣàtúnṣe kó lè dáa ni, àbá ń ṣe kó lè bàjẹ́? Ọlọ́run ó bí wa. Náà ká mọ̀ pé ń bẹ̀ yẹ tẹ́ Ọlọ́run ó bí wa, torí gbogbo yín sọ mọ́ríkàsì lẹ́nu. Iṣẹ́ tí mọ́ríkàsì ń ṣe, tó bá yẹ pé mọ́ríkàsì ò ṣiṣẹ́ dáadáa ni, ọ̀pọ̀lọpọ̀ yín náà bá ti tẹ̀lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń tẹ̀lé ìta lórí di ṣẹ̀ríà nu wọn. Professor Aláwọ̀ bọ́n ṣe tó wọn àkídà náà rí wọn rí di ṣẹ̀ríà. Àwọn àlùfáà wa mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dìde lórí ṣẹ̀ríà, àlùfáà wa Muti'ullahi, ẹ̀sìn ní òbí wa, al-imam barrister àlùfáà wa Ibrahim Zubair Alimisiri, àlùfáà wa Dr. Ajala, àlùfáà wa Àrírí, àwọn tí wọ́n dìde nù ní tẹsẹ̀ tó délẹ̀, tí wọ́n sì jagun tí Ìlọrin fi mọ́. Ẹ gbọ́ ká máa pariwo jẹjẹjẹ mọ́ Ìlọrin. Àwọn máa lọ bá wọn lé ni pé ẹgbẹ́ ní nǹkan yìí ò dáa, ó yá, ẹ mú date. Àìmọye àwọn tó mú date tó wọ. So bí àárín yẹn ṣe jẹ́nu, iṣẹ́ tí Mọ́ríkàsì ṣe nìyẹn. Tó bá yẹ pé Mọ́ríkàsì ò sí àwọn yẹn, ìwọ náà ti ní ìyá ẹ ò lè kúnlẹ̀ fún náà ń bẹnu náà. Gbogbo àwọn tí wọ́n sọ pé kúnlẹ̀ ò dáa yìí, àwọn àáfàá wa, gbogbo àwọn ẹ̀ dòkítọ́rù ní mi, ò tó barrister nínú ṣẹ̀ríà Islam, ò tó barrister. Barrister ju dòkítọ́rù lọ fáfáfá ni, torí ṣẹ̀ríà ló ń treat. Sàn lè jáde sí àwọn tá a wí. Ẹ tabarẹ tí ó jáde, ẹ má dààmú, ẹ kàn ẹ inbox mi àbí kẹ DM mi. Iṣẹ́ tí Mọ́ríkàsì ṣe nìyẹn, iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Gbogbo àwọn tí mo sì kà kalẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kéwú tán ní Cairo kan tó dé. Ẹnìkan náà ni ò lọ Cairo nu wọn, àmọ́ báyìí rí afáwọ̀ àrírí, àwọn máa ń ná kídu èèyàn bíi nǹkan mi pẹ̀lú báyìí yìí. So Ọlọ́run jẹ́ ká jẹ́ àlùbáríkà ogun wọn pẹ́. So bí ti ọ̀rọ̀ followers ṣe jẹ́nu náà, ká wá sọ lọ́dọ̀ bàbá Ìmáàmù Tọ́líà. Ọlọ́run sọ nínú Alukuran, ó ní yawma nad'u kulla unasin bí imamihim. Ọlọ́run lọ́jọ́ tá a wọ Ọlọ́run ọba tá a gbé gbogbo èèyàn dìde pẹ̀lú aṣáájú wọn. Sẹ́rù máa mú ìlú là ń sọ ni yóò padà kàn wọ́n, àmọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ là ń sọ. Ẹ wá ògbà tọ́lọ̀ wá gbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dìde, tọ́lọ̀ tó ròyìn pé innaka la'ala khuluqin azimi, ìwọ ni wà rẹ fi ń dáa jù, ìwọ lọ níwà tó dáa jù, ìwà tó dùn súnmọ́. Ẹ wá wo ànábì sallallahu alayhi wa sallam, irú ogun tí bàbá wa ìmáàmù làwọn rí, ìgbà tá ànábì náà rí ní Maka, Ọlọ́wà nítọ̀ ìwọ ànábì ṣé ń pa wọ́n rẹ́ ní àbọ̀ jáde? Kí ló dé tá ànábì fọwọ́ mú kó jáde ní ìlú bàbá rẹ̀, tó jọ́ ọmọ ọkọ, tó jọ́ ọmọ èèyàn ńlá, tó jọ́ ọmọ olóòótọ́, tó jọ́ ọmọ ẹni Ọlọ́run? Ó sì jáde. Ìgbà tó jáde, ó ṣe déédéé pé kí wọ́n lé èèyàn máa múnú o. Ó jáde. Ìgbà tó jáde tó jù lọ fúnra wọn náà padà pa ànábì padà sallallahu alayhi wa sallam. Lọ́lọ́run fi sọ fún wa nínú Alukur'an pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ẹni tó bá àwọn good ideal, good example tí ń bẹ fún wa lára ànábì. Ànábì sọ fún wa, ó ní likulli díìní, ó ní gbogbo ẹ̀sìn, khulukun náà ní ìwà wọn. Ó ní wa khulukul ìsìlámì, ó ní ọ̀wárí ìwà ìsìlámù o, alihayya, ó ní tìjú. Ẹ gbọ́ mi, ó ní tìjú. Kí ni wọ́n wá fẹ́ ló ń bẹ̀? Ọba Gandhi tá ń fà, tá ń fà, tá ń fà, ẹ ọba Gandhi ẹ kìrìsìtẹ́nì ni, ó fẹ́ sọ̀lú di kìrìsìtẹ́nì. Ọba Gandhi ó sì sọ̀lú di kìrìsìtẹ́nì. Ẹ ó dáa, ẹ jẹ́ ká lọ báyìí. Bàbá wa imam, ẹ jẹ́ ká wò lọ báyìí. Christian lọ́ba Gandhi. Anabi wa Yusuf aleyhi salam, ẹlẹ́bọ ló bá ṣe, tó jẹ́ pé ọba ẹlẹ́bọ ló bá ṣe. Ẹ wò, lábẹ́ ọba yẹn náà ti tì mọ́lé, ló ti lẹ̀ wọ́n, ló ti dààmú, ló ti fìtínà, ló ti fòòró. Ààrí àyà kan àbí hadithu kan tó ní anabi wa Yusuf aleyhi salam sọ pé sí ọ ọba àbí sí ọ ìyàwó ọba, ìyàwó ọba tó tún ẹ̀ tó dìtẹ̀ mọ́ gangan. Ààrí àyà kan, ààrí násù kan tó ló ṣe sí ọ rẹ̀. Ara àwọn àwòkọ́ṣe tá a fẹ́ ka ìwòkọ́ṣe nù. Bẹ́ẹ̀ náà ni anabi wa Musa aleyhi salam lọ́dọ̀ Firaun. Firaun sì ẹ̀tún lè mi lọ́lọ́run. Ah, nísìnyí bẹ́ẹ̀ bá lóun lọ́lọ́run, ẹ̀ mọ́ bá ṣe máa dààmú kiri tá a mọ̀ ni ó lè mi. Anabi Musa ò mọ̀ sọ̀rọ̀ bú sí anabi Musa. Kódà gbàtà anabi Musa tó ń lọ́dọ̀ rẹ̀ wọn àti anabi Harun, ọlọ́ọ̀ni ọ̀rọ̀ tútù ni ẹ bá mi bá a sọ o. So bí tó sì jẹ́ pẹ́lẹ́ bọ́ làwọn ọba méjèèjì tí mo kà yìí. Ẹ wo gbogbo àwọn tí wọ́n bá àwọn anabi lò gbà, àwọn anabi Ọlọ́run yìí sọ̀rọ̀ ọ̀bù sí wọn, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà máa bá wọn sọ, wọn sì ní sọ̀rọ̀ síọ̀. So tá à ń sọ fún ìmáàmù nìyẹn, tá à ń pè wọ́n ṣàkíyèsí, tí wọ́n bá ní nọ́ọ̀sù kan àbí ẹ̀rí kan tó ní ìmáàmù lè máa bú olórí ìlú, kódà kó lórí ìlú jó lórí olóòṣà, ẹ dákun, ẹ fi hàn wá. Àwọn ò tí ì rí, ẹ fi hàn wá. Gbogbo tó bá wèlé dùn wọn, gbogbo tó dùn yín tó ta ànábì Musa ni, gbogbo tó dùn yín tó ta ànábì wa Yusuf ni.
Kò tó ẹ ṣe ẹ bá anabi wa Ibrahim, olórí ẹlẹ́bọ̀ kan ló bá pò ńgbà tán pò débì kan, ó ní ta lọ́lọ́run? Ó ní Ọlọ́run ọba mi, ó lè pa, ó lè jí. Olórí ẹlẹ́bọ̀ sì pààyàn kan, ó sì fẹ́ nìkan lẹ̀ ẹ. So ṣé ó sọ̀rọ̀ bú sí pé á pààyàn ní? Kò wí, kò wí, kò wí rárá o, kò wí. So nínú tí a mọ àrọ́fà yọ mẹ́rin pé tó bá jẹ́ pàǹnàbì la tẹ̀lé sallallahu alayhi wa sallam, abọ́dọ̀ ní good idea lára, abọ́dọ̀ máa rí àwọn ìwà gidi lára wa tí wọ́n fi lè ní, ah, ẹ̀sìn rẹ̀ wù mí ṣe. Mo bẹ́ẹ̀ ń gbọ́ yẹn mi, ah, ẹ̀sìn ọmọ yìí wù mí ṣe. So tẹ́mi kàn fẹ́ sọ ń bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn òwe àgbàlagbà, a ní sídìkù lè márì nàjàtù, tó bá yẹ pé orí òdodo lẹ́wà, bàbá imam, nàjàtù ẹ̀ là ń bẹ̀, kò ní kankan, nítorí àwọn ọ̀jọ̀gbọ́n tó jọ yẹ pé alhaku ya'lu azulimu akhiru unadamu, òdodo náà ni máa ń bẹ lókè láíláíláílá, àmọ́ àbòsí, ìgbẹ̀yìn àbòsí àbámọ̀ ni. Làwọn afa ọ̀jọ̀gbọ́n tó ń jẹ́ kó yọ pé alhaku yu'la wala yu'la alayhi, òdodo náà ni máa ń ga jù sẹ́ẹ̀, kò tún sí nǹkan míì tí ó tún ga jù lọ. Àmọ́ bí ọ̀rọ̀ yín lé àwa fi ń funra sí la fi ń pè yín sàkíyèsí. Gbogbo àwọn tí ń tàn yín lábẹ́lẹ̀ ń sẹ́ àwọn nu Ọlọ́run, àwa náà tá ń pè yín sàkíyèsí, àwa nu Ọlọ́run. Wọ́n ní qawlu limari yukhbiru amma fi qalbi, ọ̀rọ̀ ọmọ ènìyàn ni ó jẹ́ ká mọ̀ tó wà lọ́kàn rẹ̀. Ẹ wọ́n point kan tí mo fẹ́ fi ṣàlàyé fún yín, kẹ́ mọ́ pọ̀ lọ́rọ̀. Ẹ ọba Gáàdì mọ̀ pé mi kí àwọn mùsùlùmí ni mo kún. So ọba níbẹ̀ yẹn, point yẹn lásán, tí àwọn èèyàn bá fẹ́ ṣiṣẹ́ tó point yẹn, wọ́n láwọn tí ipò yẹn ò wá bọ́ sí lọ́wọ́ lè máa lò yín láti lè dàlúrú. Ń ṣẹlẹ̀ káàkiri. Fẹ́ni tó bá jọmọlé olóyè yóò mọ̀ dáadáa, tó yẹ pé ẹni tí ò bá ti wọlé yóò máa lo ẹlòmíì against ẹni tó wọlé yẹn ni. Èyí tí mo sọ yìí, ọ̀jọ̀gbọ́n ni mo bá wí o, tí làákàyè rẹ̀ tutù. So kò jẹ́ bí ìmọ̀ràn tèmi fẹ́ gbà yín, bàbá wa imam, ẹ lọ lè wo òye sọ̀rọ̀ yẹn. Bàbá wa Ghandi, Ọlọ́run jẹ́ ká jẹ́ àlùbáríkà yín pẹ́. Àwọn ò ká pé ká máa bu yín, ṣùgbọ́n ìtẹ̀mí fẹ́ ló ń bẹ̀ ni pé sọ́bùrúkà yóò rí thul khairi, tó bá yẹ kó rí òdodo náà lẹ́wà, tẹ́ ẹ sì ń fi sùúrù lórí rẹ̀, tẹ́ ẹ máa bọ́ sí social media kẹ́ ẹ máa sọ̀rọ̀, èrè ń jẹ rẹ̀ padà géèrè rẹ̀. Àmọ́ tí ẹ bá sọ òdodo, ẹ géèrè náà. Àfa wa ní sukutu lisani salamatu li imani, dídákẹ́ tẹ́ ẹ dákẹ́ jẹ́jẹ́ òun kìí ṣe pé ẹ̀gọ́, àwọn ọ̀jọ̀gbọ́n lẹ fi tẹ̀lé. Salamatu li imani ìmọ̀ ń fún ìgbàgbọ́ ní àlàáfíà ni. Bàbá wa Gandhi of Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ká jẹ́ àlùbáríkà yín pẹ́. Ẹ dákun, ọmọ yìí ni Ìmáàmù Tọ́lẹ́yà, ọmọ yìí ni ọmọ òsì ní mẹ́kọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́, torí tẹ́ bá wo ẹjọ́ tí wọ́n bá kẹ́jọ́ lọ, ẹjọ́ mélòó lẹ́yìn sọ gẹ́gẹ́ bí àgbàlagbà? So ẹ dákun, torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ dákun, ẹ jẹ́ kíkiní yẹn dẹ̀. Bàbá wa Ìmáàmù Tọ́líyà, ẹ dákun, ẹ lọ withdraw case yẹn. Wọn ìbọn bá Islam kọ́ wa pé ká máa bọ́ ba ṣẹjọ́, ká máa gbé ba lọ court. Kò sí tí Islam ti kọ́ wa o. Ẹni tó bá wá lóun rí, mò ń béèrè nù sùsù ẹ̀, kó fún wa ní násù kan táwọn ànábì Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, kó kàn mú násù kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jagun ẹ̀yin bídíà ní kíní kan bídíà, ẹ̀ lè sọ pé bídíà ni o. Inú ìlú yín sì ní àyè tí ń jó. So mẹ́tẹ̀ẹ̀ta tá a mú wá ní, àwa náà gbìyànjú ni. Ọlọ́run sọ fún ànábì pé huwa a'lamu biman dalla an sabili, èmi Ọlọ́run ọba ni mo mẹni tí ń parọ́ nínú ọba wa Gandhi àti ìmáàmù Tọ́líà Ògbómọ̀ṣọ́. Wa huwa a'lamu bil muttadina, èmi Ọlọ́run ọba yìí náà mo sì mẹni tí ń sòótọ́ nínú ọba wa Gandhi àti ìmáàmù Tọ́líà Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fala tuti'il mukazzibina, má tẹ̀lé àwọn onírọ́ o, má tẹ̀lé àwọn onírọ́ o. Ọ̀kọ́kọ́ ọba Gandhi, wọn lè mọ̀ nípa ẹ̀sìn Islam. So ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sọ́ba lẹ́nu. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ yọ láìfi ọba kú. Ẹ jẹ́ ká yọ láìfi ọba kú. Ọba máa ń pa Islam ni ọ̀dà sọ́ba ní òmù márùn wá pé ẹ jẹ́ ká yọ ọmọ máa fìn. Kí ló dé tẹ̀ ronú? Àbòsí pọ̀ nínú àwa mùsùlùmí tí ó sì yẹ àdẹ́bí ẹ ṣe báwọn sallallahu alayhi wa sallam. Ṣebí ẹnìkan ní ọlọ́ọ̀lẹ́ máa fọ́gò sẹ́nu ọ̀nà ànábì sallallahu, yóò máa fọ́gò sẹ́nu ọ̀nà ànábì. Ọmọ rẹ̀ wá jẹ́ ọmọ ọ̀dọ̀ ànábì. Tá ànábì bá ti wá ń lọ kí wọn lára, ànábì wá kó ìgò yẹn, yóò dànù, yóò kó ìgò yẹn, yóò dànù. Ó wá tó bí ọ̀sẹ̀ kan, ànábì wá rí kó wá fọ́gò. Ànábì, arákùnrin tí máa ń fọ́gò sẹ́nu ọ̀nà wa yìí kọ́ ibo ló lọ láti jọ àárí sallallahu alayhi wa sallam. Ànábì wá gbúdọ̀ pò rẹ̀, ànábì wá tírèsì ẹnìyẹn lọ, ìwọ̀n lọ wá já àwọn ewé kan dání fún un. Ó sì dọ̀hùn, Ó sì ní sàlámù alaykum. Ànábì sì sàdúrà fún tó pé kan fi sàgbó fún ó gbádùn, ó sì di mùsùlùmí.